Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí, ẹ̀yin tí ẹ ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni. Mo sì ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò Yorùbá Autonomy Media, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ tí ó ń jẹ́ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Mo kí yín, ẹ káàbọ̀ sí orí ètò Yorùbá Autonomy Mobile Editorial Monologue. Ṣé ẹ rí ìṣíwèé yìí, èyí tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Editorial Digest? Mo fẹ́ ká mọ̀ wípé a gbé dúró fún èyí tí í ṣe ìlọsíwájú Yorùbá Nation ni. A sì máa gba Yorùbá Nation, ìyẹn ti dájú, bí ìgbà tá a mọ̀ wípé bí mo wà láyé, bí mi ò sí láyé, lọ́jọ́ tí ọ̀la ojú kan sì máa mọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lórí wípé àwòrán èyí tí ó jáde tí wọ́n gbé, èyí tí í ṣe àwòrán olóyè Bọ́lá Tinubu, tí wọ́n ń fi aṣọ tí ó rẹ tí wọ́n ń fi hàn wípé ó tọ̀ sára. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ rò wípé tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Tó bá jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n yìí nínú ògbóǹta òṣèlú yìí, wípé ńṣe ló kàn jókòó lórí àga tí omi wà lórí ẹ̀ ńkọ́? Àga ìjókòó tí wọ́n da omi sí, ṣùgbọ́n tí ò mọ̀, tó jókòó lé, tó jẹ́ wípé aṣọ yẹn ó wá ń fa omi tó wà lára àga yẹn ńkọ́? Ìyẹn lọ bẹ́ẹ̀. Tó bá tún wá jẹ́ wípé gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, bí olóyè, bí ẹni tó mọ̀ nínú tó jẹ́ ògbóǹta nínú òṣèlú, tó bá wá jẹ́ pé wọ́n tiẹ̀ sọ fún pé kó lọ ṣe ńkọ́, wípé kó wá ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún èèyàn tó máa bẹnu àtẹ́ lù ú, kọjọ́ ẹ̀ kó lè gùn, pé irẹ́ tó dẹ̀ ń bẹnu àtẹ́ lù, ọjọ́ tí a máa kúrú. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ rò bẹ́ẹ̀? Ìyẹn tún lọ bẹ́ẹ̀ lọ́nà kan. Wọ́n wá ń sọ, wọ́n ní àwọn òyìnbó náà ń sọ o, wọ́n ní to laugh at infirmity and deformity is deformity and infirmity. Èyí tó túmọ̀ sí wípé bí Yorùbá ṣe máa ń sọ wípé a fi wèrè ṣẹ̀sín, wọ́n ní òun wèrè, ẹgbẹ́ ara ni wọ́n. Àwa tí a máa tá à ń ṣe nínú ọ̀rọ̀ wípé a gbé Yorùbá Nation dání, ìjàngbara tí à ń jà fún orílẹ̀-èdè wa tí a mọ̀ sí ti ọmọ Yorùbá, àwa kò mú ẹnì kankan ní ọ̀tá. Òṣèlú sì ni. Wọ́n sì ní pé kò sí permanent friend, kò dẹ̀ sí permanent enemy nínú ẹgbẹ́ òṣèlú. Lóòótọ́, olóyè Bọ́lá Tinubu lè ṣàlàyé bá wa ṣe, èmi ò bá wọn ṣe o, mi ò ṣọ̀rẹ́ wọn o, èmi ò dẹ̀ ní gbàgbẹ́rẹ́ fún, ṣùgbọ́n èmi ò fi ṣẹ̀sín tó bá jẹ́ wípé ó ní àìlera ni. Tó bá sì ní àìlera, mo mọ ohun tí mo lè ṣe, mo dẹ̀ máa fi ohùn ránṣẹ́ sẹ́nìkan tí mo mọ̀ pé ó súnmọ́, tó súnmọ́. Mi ò ní nọ́mbà ẹ̀ mọ́ ni, tí n bá ní màá text nǹkan tó máa ṣe sí. Ikú Bọ́lá Tinubu kò fi ọjọ́ kan kún ìgbésí ọjọ́ ayé tèmi, ṣùgbọ́n wípé bó ṣe ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú, ọ̀rọ̀ ìjà tí èmi ń jà lọ́kàn ara ti tèmi pẹ̀lú ẹ̀, ọ̀rọ̀ òṣèlú ni. Ìṣe bó ṣe ń ṣèlú àti ìwà ìmọ̀tara ẹni kan tó ń hù tá a sì mà pé ó ń hù. Ohun tó jẹ́ kí n sọ yìí ni ohun tí mo gbọ́ lánàá níbi tí wọ́n ti ṣe colloquium kan tó jẹ́ pé Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ̀rọ̀ níbẹ̀. Ohun tó sọ, ó ṣí mi lọ́kàn díẹ̀ wípé lóòótọ́, bí Yorùbá ṣe máa ń sọ, ọmọ burúkú ó lọ́jọ́ orí tiẹ̀. Mo gbé yẹn patì. Mo wá fẹ́ ká mọ̀ wípé, ṣé ẹ rí àwọn Fúlàní, wọ́n ní nǹkan kan o, game plan náà ń pè é. Àwọn títí wá tí ó yẹ tí a lè fojú sọ, tí a lè fẹ̀yìntì, ṣùgbọ́n tí wọ́n jẹ́ kìkì ẹ̀gún, àwọn bíi àwọn tẹ́ ẹ bá ń pè ní àgbàlagbà, àwọn Ayọ̀ Adébánjọ, àwọn Olúfàlàyé, àwọn Reuben Fáṣọ̀rántì àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, even títí kan bàbá wa Akíntóyè. Game plan tó yẹ ká gbé kalẹ̀ fúnlẹ̀ Yorùbá pé tiwantiwa, wọ́n á ṣe é. Ìyẹn sì ń jẹ́ ẹ̀dùn fún ọkàn ti tèmi, ó sì ń mú mi kí n ní ìrunú ọkàn. Ṣùgbọ́n èmi ò fi yẹn ṣe kíni, mi ò fi yẹn bú ẹnì kankan. Ṣùgbọ́n tó bá kan pé ká sọ̀rọ̀ sí wọn, èmi á sọ ọ́, torí wọ́n lọ́mọ táwọn ọmọ tí wọ́n bí tán jẹ́ ọgbọ́n ti tèmi, tí wọn bá lè bá bàbá àti ìyá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwa ò ṣe sọ, torí bá tiẹ̀ bá wọn sọ, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Ẹni tí ò gbọ́, tí ò gbà, kò dẹ̀ ní mú ṣe. Ṣùgbọ́n game plan Fúlàní rèé. There is an imminent coup, a coup, a political coup that is scheduled to take place in March. There is a coup, it is imminent. Ó máa ṣẹlẹ̀. They have gone too far into it pé kó má ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, ìgboro máa dàrú, ìgboro máa dàrú gan ni. Ṣùgbọ́n àwa tí a gbé Yorùbá Nation dání, ká má mikàn, nítorí pé lábẹ́ igi òrombó níbẹ̀ la ó gbé ṣeré yẹn, inú wa ó dùn, ara wa ó yá. Lábẹ́ igi òrombó, a lè ṣe lábẹ́ igi ọsàn náà, ó máa sàn fún wa ni. Mo wá fẹ́ fi ìṣẹ́jú kan sí méjì kí bàbá wa Akíkaka, olórí àwọn Àgbẹ̀kọ̀yà, fún ìmọ̀ràn àti ipa ribiribi tí wọ́n ń kó àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Èmi ti sọ tẹ́lẹ̀ yìí pé wọ́n ń rìn bíi Ọlọ́run. Ẹ bá bi mí pé báwo lọlọ́run ṣe ń rìn, ó yọ́kẹ́lẹ́ ju ìgbín lọ. Ìrìn Ọlọ́run nìyẹn. Pé bàbá wa Akíkaka, wọ́n wá ń yọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wá, tí mo gbóhùn sókè pẹ̀lú ẹnìkan tá a dìjọ nípàdé, tẹ́yìn wọ́n wá sọ fún mi, tá wá ṣíwèé pé nǹkan báyìí ló lọ, nǹkan báyìí ló ń lọ, bẹ́ẹ̀ mi ṣe rò yẹn kò lọ bẹ́ẹ̀. Mo ní ẹ̀ẹ̀kan jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ bó ṣe ń lọ yẹn. Ṣùgbọ́n nígbà tá a bá máa pàdé, á dàbí orin kan tí olórin kan ti kọ ni nígbà kan tó ní lọ́jọ́ tá a bá lọ pàdé ní pópó, gọ́ngọ́ wá sọ, ìjà ńlá kan á ṣẹlẹ̀. Ìjà eléyìí tó máa ṣẹlẹ̀, ó máa ju ti Ìbàdàn lọ ní Àkànrán níjọ́sí. Ṣé ó lè kúrà ń pè pé ìjà ọ̀rẹ́ wọ́n wá ní pé kò tó ta Àkànrán. Eléyìí tó ń bọ̀, ó máa ju ti Àkànrán lọ, ṣùgbọ́n àwọn Àkànrán náà máa gbé kalẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìdájọ́ tó ń bọ̀ ní èyí tí í ṣe ọ̀tẹ̀ òṣèlú tí àwọn Fúlàní ń ṣe. Ohun tí wọ́n fẹ́ ṣe rèé. Ilé ẹjọ́ á ní pé kí Buhari kó lọ rọ́fẹ̀yìntì, pé òun kọ́ ló borí ní 2019 election. Buhari á wá lòun ò lọ rọ́fẹ̀yìntì, pé òun ò ní gbéjọba yẹn lẹ̀ fún Àtíkù. Wọ́n wá ṣe bẹ́ẹ̀ ni pé ìjà ń ṣẹlẹ̀, wọ́n á wá lọ Supreme Court. Síbẹ̀síbẹ̀ ńkọ́, Buhari á lòun ò gbé lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá fà á, tí wọ́n bá lọ, tí wọ́n bá fà á bọ̀, nǹkan kan máa ṣẹlẹ̀. Buhari máa gbé fún Àtíkù. N tí wọ́n ń ṣe ni wípé Àtíkù á wá lo ọdún 8, nítorí wọ́n á ní pé court judgement ni. Ìlú á mì, atẹ́gùn ìjì á fẹ́. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, àwa ọmọ Yorùbá, àwa náà la mọ̀ wípé nínú ìkòkò dúdú òun ni ẹ̀kọ funfun ti ń jáde.
Mo dá yẹn dúró. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tí mo sọ, tí mo ní pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé mo fún wọn ní 40 ọjọ́ kí wọ́n lọ gbóhùn sókè, kí wọ́n lọ gbẹ́bẹ̀ sókè, kí wọ́n lọ gbé àdúrà sókè wípé kí olóyè Ìgbòho kó jáde láàárín 40 ọjọ́ yẹn? Mo mọ̀ wípé wọn à ní rí ṣe, ṣùgbọ́n wọ́n máa sọ pé àwọn ti gbàdúrà, àwọn ti gbààwẹ̀, àwọn sọ bẹ́ẹ̀, àwọn ṣe bẹ́ẹ̀. Tó bá ti jáde, sára ni máa kàn fún wọn, oṣù bá wọn rí. Lẹ́yìn àwọn Kìrìsìtẹ́nì, mo tún sọ, mo ní pé àwọn mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, ẹ ṣáà tó fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ nísìn, ìyẹn tiẹ̀ jẹ́ kó fi dání. Ẹ dàníyàn nínú àwẹ̀, ẹ pé Mohammed, ẹ kírun, ẹ kéwú márààrún tó dọwọ́ ẹ̀dá, ó dọwọ́ yín. Láàárín 40 ọjọ́ sí 40 ọjọ́ ti àwọn Kìrìsìtẹ́nì, ẹ ti bẹ̀rẹ̀ àwẹ̀ yín. So ìgbà tó bá wù yín náà ni kẹ́ ẹ bẹ̀rẹ̀, kẹ́ ẹ dàníyàn wípé olóyè Ìgbòho kó jáde, wípé ilẹ̀ Yorùbá kárí Yorùbá Nation gbà, ká wá rí i bóyá àdúrà yín, ẹni tẹ́ ẹ dàníyàn sí, bóyá ó gbọ́, bóyá ó gbà, bóyá ó dẹ̀ mú ṣe. Ṣùgbọ́n tí ò bá wá rí bẹ́ẹ̀ o, bí mo ti ṣe sọ, ẹ jọ̀ọ́, n tí máa sọ lẹ́yìn yẹn, ó wá di lẹ́yìn tí ó bá dìgbà náà. Wọ́n ní jagunjagun jagun ta kò ní perí nǹkan tó máa dà lójú ogun. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mi ò gbúrò ẹnìkan lẹ́nu ọjọ́ 2 sí 3 yìí, bóyá mi ò dẹ̀ wo ti YouTube, Facebook ni. Bàbá JP Confam, nítorí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, mi ò fi bẹ́ẹ̀ gbúrò yín mọ́. Ẹ jáde, ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yín máa ń dùn, ó máa ń dùn ún gbọ́, ó dùn ún gbọ́ létí. Olólùfẹ́ ètò yín ni mí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo wá fẹ́ fohùn kan sílẹ̀ wípé lórí ọ̀rọ̀ Adédoyin, ẹ wò ó, ọmọ ẹ̀ ò sí ní Ghana mọ́. Mo ti ń wá àti bá àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ yìí, tí wọ́n ń gbé ní ọ̀kúnkúndùn ọ̀rọ̀ Adédoyin lórí amóhùnmáwòrán tá à ń ṣe yìí. Bàbá gbàgede ọ̀rọ̀, nọ́mbà mi 727-275-4868. +1 727-275-4868. Ibi tí ẹ lè wá ọmọ Adédoyin sí, màá tọ́ka síbẹ̀ fún yín, màá tọ́ka sí. West Africa ń bẹ̀ yẹn ló wà, ṣùgbọ́n kò kí ń ṣe orílẹ̀-èdè Ghana ló sì dúró sí. Lóòótọ́ ó lọ síbẹ̀, èmi ò rí o, ṣùgbọ́n atọ́ka òdodo, mo béèrè, ó sì sọ. Kódà ẹ pè mí. Ọ̀jọ̀gbọ́n Hamzat, ẹ pè mí. Gbogbo nọ́mbà yín tí mo pè láti fún yín ní gbólóhùn, láti fún yín lọ́wọ́, kò lọ. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí ni, Fẹ́mi Akínrímísí. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Media tí a mọ̀ sí Yorùbá Autonomy Mobile Radio and Television, tó ń broadcast open editorial monologue láti ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ire o.